Mo fẹ́ ká jọ wò ó.
Ok, ẹ ṣe gan. Ó mọ̀ mọ̀ fẹ́ dá wàhálà yẹn lẹ̀. Àwọn èèyàn ti correct mi, wọ́n ní Kóìkì, Kóìkì lórúkọ èmi ò mórúkọ ẹ pé o, mi ò mọ̀ ya Kókìkí àbí Kóìkì àdá fún yín. Ọláyẹmí Kóìkì, Kóìkì àdá fún yín. So that ó mọ̀ mọ̀ máa gbá game yẹn kẹ́lẹ́. Àwọn méjèèjì bá ṣe wà yẹn, bàbá ńlá blogger ni wọ́n bọ̀ tí wọ́n lé tó mi. Tí bá kàn wò yín, tí bá fún yín lésì ni, tí bá kàn fún yín lésì ni. Wọ́n mọ̀ mọ̀ Saheed wà silent, Saheed wà underground, ó wà under G. Ẹ rí i pé ìyá kan náà máa ń pariwo ní ẹ̀yìn nígbà yẹn, ìyá kan náà máa ń pariwo. Saheed náà ló ń lo ìyá yẹn láti máa fi tako Sunday Igboho. Kò sí ohun tí ó fà á pé nítorí pé Sunday Igboho yọ Yahya Gambari kúrò nínú ìdè. Voice kan wà lọ́wọ́ POP P&P tí wọ́n detect pé èmi àtolóyè Sunday Igboho jọ sọ ọ̀rọ̀ nípa Yahya Gambari. Voice yẹn wà lọ́wọ́ Saheed náà. Voice yẹn ló jẹ́ ìbànújẹ́ fún wọn. Ẹ má bá mi press love and like, love and like, love and like. Wèrè olórí burúkú P&P yẹn ti pé mo ti ya lòun báyìí. Ẹ lé tó mi, wèrè ń ṣe yín ni. Ẹ lé tó mi. Tẹ́mi bá ya lù yín, ilé máa ya lù yàn ní tí kòwé bá ti ń kẹ́ ẹ kẹ́ ẹ gbúdọ̀ ké mọ̀. Voice yẹn ló wà lọ́wọ́ ẹ̀. Saheed ló ń dìrọ́ mú kó má ti play ẹ̀, torí Sunday Igboho sọ pé tí Sunday Igboho sọ fún Saheed pé tí P&P bá fi lè play voice yẹn, tí Saheed ti bàjẹ́. Sunday Igboho sọ bẹ́ẹ̀ fún Saheed, but inú P&P ò dùn bí kò ṣe play voice yẹn, torí aládìyẹ kan ni torí ń fọ́, ó ṣà ń wá gbogbo ọ̀nà láti play ẹ̀. Ẹ̀ rí i pé nígbà yẹn ó lọ sí orí show DKY, apàdé ń bẹ̀, ó sọ̀rọ̀ voice yẹn. Mo challenge yẹn tó o bá ti tó bá bí wà bá ẹ̀dá lọ play ẹ̀. Kí ló tó play ẹ̀ jọjọ́? Mo ní challenge yẹn, mo tún challenge yẹn lẹ́nìí. P&P, tí o bá ti play voice yẹn, o ò ní sórí ní tọmọtọmọ, wàá sórí burúkú ni. Ṣe bó o fẹ́ fi voice yẹn, o fẹ́ fi yẹ̀yẹ́ Sunday Igboho ni? Lọ play ẹ̀ kí àwọn Yorùbá Nation wá mọ ihun tí wàá ti Saheed ń ṣe lábẹ́nú nípa Sunday Igboho. Ẹ máa máa ṣojú ayé. Ok, ọjọ́ tó máa ṣe program yẹn jẹ́ ọdún léyà, wọ́n kó ìbànújẹ́ sí ọkàn gbogbo àwọn èèyàn jọ tínú àwọn èèyàn ń dùn. Mo wá rí fídíò.
Ẹ kú ọ̀lẹ́, a tún ti padà wá lórí ọ̀rọ̀ voice tí ọmọ àlè yìí, ọmọ àlè Ọ̀kanlọ́mọ tí Kúdí òun pè sí àkíyèsí. Alákọ̀ọ́kọ́ ni pé tó bá yẹ pé mo send voice yìí sí Saheed Shittu, voice tá à ń sọ yìí, mo máa play ẹ̀ tán. Èpè tí mo ṣe á padà sí orí àwọn ọmọ ẹ̀. Ṣé àwọn ọmọ tó bí ò ní jèrè wọn? Kúdí tó wà pẹ̀lú ẹ̀ kò ní bímọ, kò ní fi oyún ṣoyún, kò ní fi ẹ̀yìn. Ká ní pé mo send voice yìí sí Saheed Shittu. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹ̀ẹ́dẹ̀jì ní pé ṣé voice tó wà lọ́wọ́ yìí, òun ni lára nǹkan tó o máa ń lò against olóyè Ìgbòho ni. A máa play gbogbo ọ̀rọ̀ yẹn, ń ṣe problem ọ̀ ṣó ń gbọ́. Àwọn voice tó wá ń sọ yìí, voice tó ń sọ yìí, èmi bá olóyè Ìgbòho wí lórí ẹ̀ pé kí ló dé tí wọ́n ṣe bẹ́ẹ̀. Ó pọ̀rọ̀ ni olóyè Ìgbòho wà lórí fóònù. Mo ní olóyè Ìgbòho, kí ló dé tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ yẹ ẹ̀ bá ṣe bẹ́ẹ̀? Mo ní olóyè Ìgbòho, nígbà tẹ́ ẹ̀ bá ṣe ní tẹ́ ẹ̀ bá pa Saheed láṣẹ. Ó gbọ́, èmi àti olóyè Ìgbòho sọ, táyé bá rí, kò sí nǹkan tó burú nù pé káyé rí. Ayé á rí i pé kí lẹ fẹ́ lo Yàyà Gàmbàrí fún.
Ti sọ̀rọ̀ ń pa ẹ̀, èmi àti. Play ẹ̀, ṣebí lẹ́yìn ìgbà tí olóyè Ìgbòho wà nínú ìṣòro tó wà. Ṣé gbogbo voice yìí náà, gbogbo voice ẹ̀ ló máa wá ń play tó ń pè ní ẹlẹ́bọ̀. Ìyá àti ìyàwó ẹ̀ rí pé ẹlẹ́bọ ni, ẹgbẹ́ olóògùn ni, ẹ̀yà oyún dọ̀dọ̀ ẹ̀. Ẹ kọjá mọ́ṣáláṣí, ẹ gba ilé olóògùn lọ nítorí pé ẹ̀ ń wá oyún. Kí lẹ lọ ṣe lọ́dọ̀ ẹlẹ́bọ? Kí lẹ gbé oyún dé ọ̀dọ̀ ẹlẹ́bọ? Bàtà ẹ̀ wá oyún lọ sí ilé ẹ̀, ọmọ ẹlẹ́bọ ni ó ṣòpin alábòsí ni. Ẹ ṣàbòsí fẹ́ẹ̀mí ara yẹn, tó ṣàbòsí fọ́lọ́run tó dá aláàtí ẹ̀ ń pè. Gbogbo àwọn èpè yìí, ẹbí ṣe wá pìlẹ̀ ẹ̀ yìí máa pìlẹ̀ fún ẹ̀sìn, á wá padà sórí ẹ àti gbogbo àwọn ẹbí ẹ. Èpè yẹn á padà sórí ẹ ní ọ̀nà 100, ìwọ àtàwọn ẹbí ẹ wá gbọ́.
Voice yẹn ni mo fẹ́ ká gbọ́ o, voice yẹn gangan.
Mo ní play kíni? Ṣé bí náírà tó fi ní olóògbé mo ní kíní kan lọ́wọ́ ẹ, ẹbí ẹ ẹlẹ́bọn ni, kíní kan ni, kíní kan ni. Wọ́n gbọ́ ní sùúrù, farabalẹ̀ kó o gbọ́. Àwọn ìṣòro ẹ̀kọ́ èèyàn máa bò ti yín ni. Wàá gbọ́, má wọ̀rí, ó gbọ́.
Hello. Hello. Yes. Ẹni bá dání abalẹ̀ lọ. Ní ẹ̀mú, mo sọ kọ́kọ́ pé àǹtí tó yẹn pé ṣé èmi àti ṣé àti èmi àti àìdí sọ̀rọ̀ tí mo mọ̀ fún ọ̀rọ̀ lórí fóònù sílé ní kọ́kọ́ di ẹ̀fọ́ abalẹ̀ gbọ́dọ̀ dáadáa. Èkejì wọ́n ní pé game tí mo gbá fún Saheed nígbà tó ní gbọ́ ẹ ṣáà mo ní kí ló ó ní ọmọ yẹn ti lọ ń bẹ̀bẹ̀, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Mo bí sọ́mọ yẹn wà, mo ní no, mo ní àwọn onítíátà wọ́n ti gbé ọmọ yẹn lọ sí court, wọ́n ti lọ gbà tọ́ bá ń gbọ́rọ̀ yẹn, wọ́n ti lọ gba court order. Mo nígbà tí mi lè gbọ́rọ̀ yẹn, wọ́n ní ìwọ ní ọmọ tó ń gbé tó ń gbé lọ kí ló sọ pé kọ́ yẹn bẹ̀rẹ̀. Mo ní mo advice àwọn yẹn pé kọ́ sọ fún wọn tó yẹ pé kọ́ lọ bẹ̀bẹ̀ kọ́kọ́ di ẹ̀ mo pé tọ́ bá ń gbọ́ fọ́ọ̀sì yẹn ọ̀pọ̀ ní àpá ẹgbẹ́ ti yẹn ní kí fi ẹ̀ kí má ká sọ̀rọ̀ yẹn mọ́ kí n jọ kí n jọ wọ́n lọ jáde báwọn tíátà yẹn sìn wọ́n gbọ́ sí pé tọ́wọ́ yẹn lọ́wọ́ àwọn ẹgbẹ́ mi lọ sọ́kọ́ ọmọ tó wọn kọ́ wọn bẹ̀bẹ̀ pé wọ́n lẹ́gbẹ̀ẹ́ tí mo ti mọ̀ ní ọ̀dà wọ́n gba àwọn tíátà sí pé ìjọba fọlọ́ bẹ̀ bọ́sẹ̀ yà wọ́n gbọ́ sí pé bíkọ́ tó máa ẹ jẹ́ ká ronú tọ́mọ yẹn ọmọ kí lọ́wọ́ wọ́n gbọ́ sí pé náà mọ̀ bí wọ́n ti sẹ́ ẹ̀sìn, wọ́n ti sẹ́ ẹ̀sìn, wọ́n bá bẹ̀bẹ̀ ní, wọ́n bá bẹ̀bẹ̀ ní ìwọ̀n bá ti wọ́n lè fún pẹ̀lú ẹ̀lọ́tọ̀ bí tó mọ̀ kọjá lè wọ́n náà.
Sọ̀rí lẹ́yìn tí
Èyí tó náà ti rí pé wọ́n ti ń gbá game fún yín.
Wọ́n mọ̀ wòrán sọ wá ní tẹ́lẹ̀ ó ṣe é sìn tí n bá ṣe fi bẹ́sẹ̀ pé ń pè é.
Sọ̀rí lẹ́yìn tí n bá wá play ẹ̀ tán, ẹ́ ilé ẹ̀ á dùn pé mo ti play ẹ̀, ìyẹn ò ń ṣe problem. Àwọn èèyàn wá rí gbogbo aburú tó ẹjọ́ ń ṣe náà ni. Ṣèbí àwọn hàn sáyé ń sìn pé aburú tó ẹjọ́ ń ṣe ni. Ó ní èmi àti sẹ́yìn nǹkan bá ń ṣe lọ́nà, kò sí nǹkan bá ń ṣe, kò sí ibù kí Saheed record mi. Kò sí nǹkan kan tó lè gbé jáde ń pa mi. Níbi tí orí ẹ̀ ò pé sí, ìwọ àti Kúdí tó ń bá ẹ sọ̀rọ̀ yìí tó fẹ́ ọlọ́ọ̀ tó ń bá ẹ sọ̀rọ̀ yẹn. Nígbà tí ẹ̀rọ fẹ́ ọ fi 14 years tó fi jù lọ, ṣe bí ìgbà tó mo tó fẹ́ ọmọ ẹ̀ ni. Ṣé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ máa pèsè àkíyèsí pé má ṣe báyìí, ṣe báyìí. Ṣùgbọ́n orí ẹ̀yin méjèèjì ò pé, kò lè pẹ́ sí àkíyèsí. Kájà sọ pé àwọn tó bí wọn ò pẹ́ dáadáa. Ṣé bí ẹni tó bí bí ìyá náà ló ṣe rí fún ẹ? Tí ìyá ẹ̀rọ ti kú, ìyá kù náà ni, ó yẹ kó lè pẹ́ sí àkíyèsí.
P&P play, let's hear. Ah.
Máa gbọ́ lọ, já máa gbọ́ lọ.
Èsì wọ́n ní kí wọ́n sọ fún yàrá nǹkan tó dé wà ní kí yàrá jáde sí pé gbogbo ọmọ ayé ẹgbàá mi lọ́wọ́ Saheed, gbogbo ọlọ́run, gbogbo ọlọ́run, gbogbo ayé gbogbo àmì lọ́wọ́ ẹ̀ pé ọ̀rọ̀ tó ṣe lọ́wọ́ pé ọ̀rọ̀ tó bá gẹ̀ẹ́tì ó ní òun fẹ́ pé kó wọ́n yẹ káwọn sọ̀rọ̀ pé wọ́n gẹ̀ẹ́tì ẹ̀ mọ́ pé kí wọ́n ní wọ́n lọ́ọ́ sọ fún mi pé fóònù wọn ti kú, fóònù wọn kàn tó wà pẹ̀lú ẹ̀ sí pé kí wọ́n lọ ra epo sí jẹnẹrétọ̀ fún kí wọ́n tan jẹnẹrétọ̀ mi ń wà ẹ̀. Ìyá yẹn ti bá sàyà mi, ìyá yẹn sọ̀rọ̀ pé kó pa fóònù pátápátá, kọ́mọ yìí tiẹ̀, kọ́mọ yìí tiẹ̀ mọ́ rárá. Tó ti yẹ ní ọgbọ́n sọ pé ìyá kan ní nǹkan kan gbọ́dọ̀ sọ yẹn, àwọn yẹn ti fọmọ yẹn lọ́wọ́, ti change everything pẹ̀lú ẹ̀. Tó ti yẹ pẹ̀lú Sìn ohun tí mi fẹ́ ṣe pẹ̀lú ìyá ọmọ yẹn sì ni pé sórí ọmọ pé òbí wọn ó lágbára, àwọn náà wọn èèyàn pọ̀pọ̀lọpọ̀ pọ̀pọ̀ sí ni. Ìfẹ́ ló máa gbé àìgbórí orí pọ́pọ́ yẹn wọ́n ní kó máa dẹ́rù ìwọ̀n ìfẹ́. Sọ́wọ́n wọn sọ pé wọ́n jọ pààyàn ní ìgbó ní lọ́wọ́ sí ẹ̀rọ lọ́wọ́ ọ̀pọ̀ bọ́ọ̀lù bọ̀lọ̀ sí. Mo sọ fún ẹgbẹ́ ìfẹ́ lásìkò ìyá ló tó pàmì sínú yìí màdàmú yẹn tọ́dọ̀ pé àwọn àbúrò yìí.
Wọ́n sọ pé kí ìyá yìí tó ọmọ pé Kí ìyá yìí tó pè yín, èmi àti ìjọ wà lórí level yìí.
Mo ṣe rí yẹn sìn.
Ṣé ìgbọ́ ọ̀kan lọ?
Ẹsẹ̀kẹsẹ̀ mo lè sẹ́yìn fún ọjọ́ yẹn.
Ó lè mọ̀ pé ìwọ́n ti àdéhùn èmi àti yín ni pé
Oní kí ìyá yìí tó pè, ẹ ti jọ wà lórí level. Ní nǹkan tá à ń sọ ni wípé Yàyà Gàmbàrí pé ẹjọ́ wà lórí level yìí gan nígbà tí ilé ìgbìmọ̀ ọjọ́ Yàyà Gàmbàrí ṣàjáde wá ṣe interview lórí level tẹ́ ẹjọ́ wà náà nìyẹn. Wọ́n padà mọ̀ pé Yàyà Gàmbàrí ń gbélé yẹn. Ó gbọ́. Àní lára suspect àwọn tó ń da ilé ìgbòho bẹ́ẹ̀ tí wọ́n mẹ́ńṣọ̀ orúkọ Ìgbòho tí DSS wọ́n operate, ìwọ àti Yàyà wà ní àárín suspect yẹn náà. Torí Yàyà Gàmbàrí ó mọ gbogbo àwọn ará bíi bámi bámi níbi tí olóògbé bọ́ọ̀lù síbẹ̀, ó lè ti mú owó àwọn kan ọ̀nàìlì.
Pé ọgbọ́n ni. Nígbà tó lóun ti ṣe tó lóun fẹ́ jẹ́ kó yá, ó jẹ́ kí ó jẹ́ pé àwọn ìyá yẹn àwọn ti ṣe ẹni tó mi ò mọ̀. Mo fọlọ́ gba ẹ̀rí ẹ̀ òun ti ẹ̀ lọ́wọ́ títí bá sọ̀rọ̀.
Ṣé kí n sọ tọrọ fún ẹ ẹ kí mi fẹ́ sọ lójú yàrá tẹ́lẹ̀ ni.
Ní ẹ̀ pé wọ́n lọ sọ fún
Tí ẹ bá fa ọmọ ẹ lé mi lọ́wọ́,
Ọ̀rọ̀
wàláì mi ò inú mi.
Ó ní òfẹ́ sọ lójú ìyá abiyamọ ayé. Ó ní òótọ́ ọ̀rọ̀ ló fẹ́ sọ, ó ní ṣùgbọ́n òfẹ́ sọ lójú àwọn abiyamọ ayé kí lóòótọ́ ọ̀rọ̀ tó wà ńbẹ̀ tí wọn ò bá fa ọmọ lé ẹ
mi lọ́wọ́ títí bá sọ̀rọ̀.
Ṣé kí n sọ tọrọ fún ẹ ẹ kí mi fẹ́ sọ lójú yàrá tẹ́lẹ̀ ni.
Ní ẹ̀ pé wọ́n lọ sọ fún
Tí ẹ bá fa ọmọ ẹ lé mi lọ́wọ́, àlàyé inú mi ò ní dùn. Wàláì mi ò inú mi ò ní dùn. Màá gbàgbé game yìí, màá gbàgbé game ni. Tí ẹ bá ti jẹ́ kí n fa ọmọ ẹ lé mi lọ́wọ́, wàláì mo tún búra fún yín pé mi ò ní ṣe ọmọ ẹ láburú. Tí bá ṣe ọmọ ẹ láburú, káburú jẹ́ tèmi náà, mi ò ní ṣe ọmọ ẹ láburú. A ní fún ọmọ ní ìlọ́wọ́ mi àlàyé. Ah.
Sọ wá ibi tọrọ mọ gbọ́n tí mo lè sọ fún ọ. Kọ ìwọ lè mọ sọ pé mo sọ fún ẹ, mi náà sọ lóye wọn kò ìyá ẹ gbogbo wọn ìyá ẹ mọ ẹ fi sọ ìyá mo ti bẹ sọ̀rọ̀ yìí. Ìyá ẹ ní náwó yàrá yàrá lórí. Àti ìyá àti gbogbo ìyá ẹ ló ṣe everything. Tọ́lá sọ fún ìyá ẹ ṣe pé ọfà ìyá fún yóò pè mí tó yàyà wà sí pé wọ́n gbé fún ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá ti àgbẹ̀ pẹ̀lú ẹ.
Tí ọba fọmọ ẹ lọ́wọ́ láyé, èèyàn ní gbọ́ máa dùn mí o. Màá gbàgbé game kí yàrá má play game, má play game pẹ̀lú máa dùn mí o. Mo ti game o, mo kọ́ lọ́kọ́ pé inú kan mọ̀ ló pẹ̀lú yín o.
Èmi kàn dálé rẹ̀ gbàgbé pa àgbo yẹn, èmi kàn lórúkọ pẹ̀lú ẹ ni ó yẹ kó mọ yẹ.
Tó bá bìtìrì mi, ó máa dùn mí o, ó máa dùn mí o.
Ó yẹ kó kọ́kọ́ mọ̀ pé mi kàn lórúkọ pẹ̀lú ẹ, ó yẹ kó yẹ pẹ̀lú ẹ ọmọ kẹ́mi òfin ọlọ́dọọdẹ tó fi parọ́ fún ẹ.
Ṣé báwọn ti tóyìn ẹgbọ́n tó yìn yàrá ìyá tó ń sọ lórí fóònù ẹ̀ lára, ẹgbọ́n bí ń sọ̀rọ̀? Ṣé gbọ́n wà sáyé bóyá ń sọ̀rọ̀ ni?
Mi ò mẹ́tí ń jẹ́ tó yà.
Àlàyé.
Bí ọpọlọ orí ọ̀tẹ̀ ń pé pàápàá, ṣé gbogbo ẹni bá jù ẹ́ lọ lọ́ní kó o máa yájú sí ni? Tóyìn tó pè iṣẹ́ ẹgbẹ́ ẹ̀ ni. Wọ́n 38, wọ́n kàn ń lánú, wọ́n kàn máa ṣe ní 1982 ló pẹ́. Wọ́n kàn lánú, wọ́n pa everybody. Ó rí pé nínú ọ̀rọ̀ tó sọ nígbà tí ó sọ̀rọ̀ Yẹ̀sẹ̀ Alúnákà already, nígbà tó níyàwó mẹ́ta sọ̀rọ̀ Yẹ̀sẹ̀ Alúnákà, ìyàwó mẹ́ta make mention kankan, make mention kankan pé ọmọ 38 ni, pé no, àwọn méjèèjì ò ń ṣẹgbẹ́. Ó sọ̀rọ̀ Yẹ̀sẹ̀ Alúnákà, of course ó ti gbọ́ ẹ̀jẹ̀ ẹ̀ nínú ètò bá ní ẹ alákọ̀ọ́kọ́ ẹ kéré sí nínú ayé, ó sọ pé kéré sí nínú orí lórí ọmọ pé ẹgbẹ́ ni bí ọ̀rá ń ṣe ayé social media, irú àwọn ọmọ kékeré yìí, àwọn tí àwọn tó bí ọlọ́mọ, àwọn máa sọ̀rọ̀, wọ́n máa fẹ́nu sí. Ẹ jẹ́ à continue jàre.
Gbàgbé náà, ẹ̀gbọ́n tó mọ kí èèyàn láyà lórí ibú náà wà lórí burúkú nìyẹn náà.
Mi ì mọ sí jẹ́ bẹ́ẹ̀, mo fọlọ́ ń búra fún mi ti jẹ́ Wọ́n kò sí ẹlẹ́fù gbogbo yẹn.
Oh my God.
Wọ́n kò pé tó wà tó yẹ pé kọ́ lọ́gbọ́n bí kó lọ́wọ́ wò ó. Àbí sọ̀rọ̀ àti gbọ́dọ̀ sọ̀rọ̀ lórí fóònù.
Ìyá sáyé ti gbé sórí aago pẹ̀lú ẹ̀ ni ìyá sáyé ti jẹ́
Ó gbé mi sórí aago ni ohun tí mo sọ fún ẹ̀ mi nìyẹn. Ó gbé mi sórí aago pẹ̀lú ẹ̀ nìyẹn. Èmi ò mọ̀ pé ìyẹn wà lórí aago. Wọ́n ti ń kọ́ ẹ̀mí gan pé èmi mo jẹ́ kọ́ máa escape. Ó ti yẹ ẹ̀sìn, wọ́n ti ń fi sí pé Ìgbòho ló kọ́ máa escape. Kò yẹ ẹ̀sìn. Ẹgbẹ́ kan ti ń sọ lórí fóònù rẹ̀, wọ́n lọ́pàá mi gẹ́gẹ́ lára ẹgbẹ́ àwọn ọmọ pàrọ̀ ẹ̀yẹ wọ́n pé gbòòrò ni. Ẹnìkẹ́ pé ẹnìkẹ́ pé wọlé, àwọn pẹ̀lú pàrọ̀ fẹ́ni ẹ̀ sábà sọ pé ẹ̀ mọ̀ pé gbòòrò ni, mo mọ̀ pé gbòòrò ni. Òun ló wà ẹ̀.
Ọ̀dà, ẹ wò ó, ẹ̀dà kò sí wàhálà yìí.
Sọ bó ti wà ẹ̀sìn, ìyá ẹ̀ lóhun táwọn fẹ́ sọ fún sí mọ́ pé mo sọ fún ẹ, mo náà fẹ́ sọ fún yàrá sí.
Mi ò tiẹ̀ believe pé ó yà mí lẹ́nu gan pé olóyè Sunday Ìgbòho wípé wọ́n wà involved pẹ̀lú gbogbo àwọn people yìí. Mo wà shocked mọ́nú egungun mi tó máa sọ fún mi pé olóyè wà involved nínú ọmọ Yàyà Gàmbàrí yẹn àti Saheed Shittu àti Ọ̀kanlọ́mọ pẹ̀lú gbogbo èébú èpè tí Ọ̀kanlọ́mọ ti gbé olóyè Sunday Ìgbòho ṣẹ́. Àṣé olóyè gan wà pẹ̀lú àwọn people yìí torí Ọlọ́run. Ah, ẹ jẹ́ máa gbọ́ lọ o.
Kó sì fídíò kó pé kí gbogbo ayé gbà wọn lọ Saheed. Àwọn àpèsè pàápàá wọ́n ti ń pè ọmọdé bẹ́ẹ̀.
Ẹ kó ṣe yẹn, tó bá ti ṣe yẹn jáde, ẹ̀hà, ọ̀rọ̀ ń lójú bọ̀ díẹ̀ díẹ̀ nìyẹn.
Ẹ o ti gẹ̀ tiẹ̀, wọ́n fi lára balẹ̀ jí ká ìyá ẹ̀ nìkan mọ̀ pé káyọ̀ sọ pé kò sí nǹkan láì ọwọ́ tó bá sọ fún ọmọ sí báyìí ló sọ fún ọ.
Ẹ jẹ́
Ìyá ẹ̀ pa. Tí ẹ bá tọ́wọ́ lọ fẹ́ gbóhùn ẹ̀, tí ẹ bá sọ fún pé kó ṣe báyìí, ó ṣe ń ṣe ṣe ṣe.
Ó kọ̀ náà, wọ́n kọ̀ ní èmi àti yàrá papọ̀ lánàá náà.
Sọ ṣé wọ́n orí ẹ̀ ọkọ̀ ẹ̀ ń bú ọ. Òun náà sọ wúlẹ̀ fún mi náà.
No, ó
Ta ló lẹ́nu lórí ọmọ ẹ̀jẹ̀ mi? Ta ló ní àti ìyá ta ló lẹ́nu lórí ọmọ ẹ̀jẹ̀?
ó Connect wa, but bí màdí àjẹ yọ sọ̀rọ̀ lọ́wọ́ bẹ́ẹ̀ ni yára sáré tó pa fóònù pé àwọn kan fẹ́ gba fóònù lọ́wọ́ òun. Sọ̀rọ̀ kí ni mo ti wá confused, àwọn tí wọ́n gbọ́ voice yẹn àti Sunday Igboho àti Saheed àti Yàráyà, mo wá confused.
Ọ̀sán tẹ́lẹ̀ sọ bí sẹ́yìn ẹ̀mí Saheed ti ń gbé mi lé mi lórí. Èmi fi sọ pé ọlọ́dún tó fẹ́ mọ tó bá wọn yẹn, ó fẹ́ mọ gbogbo yẹn pé kíníkà kò ní pẹ̀lú ọmọ yẹn mọ́.
Voice yẹn nìyẹn. Ṣé ó ti èpè yẹn sì ó ti padà sí ilé àwọn ẹbí ẹ̀, àwọn ìran ẹ̀? Gbogbo èpè tó ṣe ń sìn, ó máa padà sí wọn lórí.
Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé voice yẹn nìkan ni ó jẹ àwa lógún. Gbogbo ètò kù tí wọ́n ń bára wọn fà lórí Muslim Facebook franca yẹn, ìyẹn kò kan àwa. Tí orúkọ olóyè Sunday Igboho tó wà ní ọ̀rọ̀ yẹn nínú voice yẹn ló jẹ́ kémi gbé ètò yẹn wá pé kí gbogbo wa ká fetí gbọ́ lẹ́ẹ̀kan náà. Ṣùgbọ́n nǹkan tó wá ya èmi lẹ́nu nínú gbogbo ọ̀rọ̀ yẹn ni wípé tán bá sọ fún èmi ò pé olóyè Ìgbòho o, ilé ẹ̀ ní ọmọkùnrin yìí ń gbé o, màá ní irọ́ ni. Now, Ọ̀kanlọ́mọ ní ìsìn ó allege wípé Ọláyọmí Kòìkí àti Saheed Shittu, UK lọ́jọ́ ń gbé wọn mọ́ra wọn. Wọ́n ní àwọn méjèèjì jọ ń ṣiṣẹ́ hand in hand ní wípé gbá return tó máa gbá return fún olóyè Sunday Ìgbòho òun ni tàwọn DSS kò ṣe DSS tó fi wọlé. Ọ̀kanlọ́mọ náà àti kí ló ti ń pè Yàyà Gàmbàrí yìí náà ti mọ gbogbo kúkèkúkè inú ilé yẹn. Ẹ mọ̀ pé ilé yẹn náà ni Yàyà Gàmbàrí gbé, ó ti mọ gbogbo in and out ilé yẹn. Gbá return tó máa gbá return òun lòun àti Saheed Shittu àti Ọláyọmí Kòìkí ni wọ́n gbá return. Ah, ó mà ṣe o, ikú mà bọ́lá jẹ́ o, ikú mà bọ́lá jẹ́ o. Àwọn tó wá kú ikú sàárà, wọ́n wá kú ikú sàárà. Ah, abẹ́ máa wo nǹkan báyìí, ẹ máa wo nǹkan tí wọ́n ń jẹ́ kí tí gbogbo àwọn nǹkan yìí, kí ló jọ ń bára wọn fà. Ó sọ báyìí sẹ́sìn, kò sọ báyìí sẹ́sìn, ó bí bàbá ẹ̀ fa àfa ẹ̀sìn wa, kò bú bàbá ẹ̀ fa ẹ̀sìn wa. Ẹ máa wo gbogbo orúkèrúdì ọ̀rọ̀ yìí. Ẹ pèèyàn lẹ́lẹ́bọ, ẹ̀ ń gbélé ẹlẹ́bọ, ẹ̀ ń bá ẹlẹ́bọ sọ̀rọ̀, ẹ̀ ń ṣe gbogbo ẹ̀ pé kódà wọ́n sọ to the extent wípé àwọn abiyamọ ayé gan, wọ́n ní ìyàwó Sunday Igboho ní coordinator àwọn abiyamọ ayé. Ẹ̀ǹgbọ́n tó lóye ń sọ́nbẹ̀ yẹn pé òun máa ní kí Yàyà Gàmbàrí ṣe fídíò kan pé kí àwọn èèyàn wá gbóhùn lọ́wọ́ Saheed, fídíò tí gbogbo wa rí yẹn, àṣẹ olóyè Sunday Igboho wọ́n ń pa ẹ̀. Ó shock èmi o. Ẹ má worry, á tún gbé ṣó ọ̀kan lọ́mọ wá ká tún gbọ̀n nǹkan tóun náà tún sọ.